Gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipa kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin yá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín olórúkọ púpọ̀, Ààyè Ọpẹ́yọ. Ah, òtútù wà lọ́dọ̀ wa, àmọ́ gbà tá máa kúrò nínú winter. Quick one. Láì má gbára wa lákòókò, please and please, ẹ bá wa like. Mo rí pé ẹ rí pé mo sọ pé ẹ bá wa torí pé a jọ ń ṣe ni. Gẹ́gẹ́ bá iṣẹ́ pípé wa ti dàjọ́ kú, àwẹ̀ wa ti di àjọgbà. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa fi comment sílẹ̀. Ó máa ń ran àwọn videos wa, ó máa ń ràn án lọ́wọ́. Now, láì má gbára wa ní àkókò, ọjọ́ kan ni ẹ̀ tó lè, ọjọ́ kan ni tolóhun. Ní ọjọ́ kìíní àná, àwa yìí náà wà nígbà ìmọ̀dé ni. A wà ní ara àwọn tó jẹ́ wípé à ń fi ọwọ́ òsì júwe lé bàbá wa bọ̀. À ń dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé inú kòtò kọ́ òun kọ́ ni ó ti bá wa ń sìn, wípé ó wà láyé, a wà láyé, a wà láàyè. A jẹ̀ tún wà ní ara àwọn tó jẹ́ wípé à ń ṣe ìkéde yìí wípé ẹ padà sílé. Tá bá rẹ́ni tí irú wa ti mú ṣìnà, àsìkò rèé o láti dá yín padà o, wípé ilé làbọ̀ sí mi oko. Ah, ẹ wò ó, nǹkan tó ṣẹlẹ̀ sí Àáfà Jamiu Adégúnwà yìí, I'm pretty sure wípé ọmọkùnrin tó fèsì wọn yìí one on one yìí, tí ò ń ṣe orí ayélujára, tó jẹ́ pé face me and face you ni, kò lè ju ẹgbẹ́ àkọ́bí Àáfà Jamiu Adégúnwà lọ. Mo ṣe ní ìwúre kí Àáfà Jamiu Adégúnwà tán bá tiẹ̀ máa ṣe ẹ̀sìn wọn, kán yéé fi ọwọ́ òsì júwe ilé bàbá wọn. Àbùkù tó ń ta ìran wọn yẹn ó pọ̀ ní àpọ̀jù. Wọ́n ní tí ẹnu ò gba ọmọ wípé kó ní kí bàbá òun pàdé mọ́. Bóyá bàbá mi ẹ jókòó dáadáa ló máa sọ. Ní bí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ, àyàfi òpònú ló máa sọ wípé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ wá iṣẹ́ kún iṣẹ́ wa, ká sit right, ká mọ̀ wípé bèbí ti ṣẹ́jú. Àwọn ọmọ tá à ń bí ń sìn yìí, àwọn ò ń ṣe do as I say, wọ́n ń béèrè questions ni. Bẹ́ẹ̀ ni, wọ́n á ń béèrè questions lọ́wọ́ ẹ̀gbọ́n, orí ẹ̀gbọ́n máa fẹ́ pa. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ jẹ́ kí wọ́n lọ gbé fídíò náà wá. Ìwọ tó o bá wo ibi tó gbẹ̀yìn sí, ah, o ti miss a lot. Reason tí mo fi sọ bẹ́ẹ̀, àkókò ti tó fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé ẹ̀ ń fọwọ́ sí júwe ilé bàbá yín. Ìgbà ìmọ̀ ní kẹjẹ́ kó jẹ́. Bẹ́ẹ̀ ni, àkókò ti tó ń sìn. Tó bá tiẹ̀ jẹ́ wípé gbogbo àti left àti right, kò sí kankan níbẹ̀ tó jẹ́ wípé àwọn òyìnbó tó ń gbé wá fún wa, wọ́n ń ṣe àpọ́nlé ẹ̀ta báwọn ń lò láti fi ṣe ìgbésí ayé wọn ń sìn. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tèmi pọ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn méjèèjì, ìran oníran ló ń jà sí, kò yé yín sìn bọ̀. Ìran títí wá a ní kẹ́ wá ṣe ẹ̀sìn. Ẹ jẹ́ ká jọ túnlẹ̀ yìí ṣe ni. Nǹkan tó bá ń ṣe nílé tiwa, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣe research. Báwo làwa ṣe lè ṣe better than nǹkan tí àwọn ìran wa ṣe? Báwo la ṣe lè ṣe better than nǹkan tó jẹ́ wípé àwọn tán ti nǹkan tán fi sílẹ̀ fún wa? Òun ni ariwo tí àwa ń pa lọ́wọ́lọ́wọ́ sí. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ má bínú wípé ọ̀rọ̀ mi pọ̀, ó ń gbé mi nínú ni. Díẹ̀ dẹ̀ ni mo rí sọ, gẹ́gẹ́ bí àwọn tó sọ pé kí n má máa sọ̀rọ̀ púpọ̀ ju káwọn ṣáà lọ go straight to the point làwọn fẹ́. Now, ẹ jẹ́ kí a lọ wò wá, ẹ jẹ́ kí n lọ kó wá.
Àwa mùsùlùmí la kọ̀ sí ẹ̀, 'cause I see no reason tó máa péré ẹ láàfà ládùúgbò gbogbo story tó wà nínú Kùránì. Tí wọ́n bá gbàgbọ́ yé Kùránì dáadáa, tó ń ṣe tẹ́fsìrù ẹ̀ fún ẹ dáadáa, láàrin ọdún 10 tó bá ń fi Kùránì ṣe preaching fáwọn èèyàn láì ní máàmú lùmálà, wàá máa jẹun lọ. Àìgbàgbọ́ yí ẹ̀sìn Islam dáadáa, òun náà ló mú wa yẹ̀bá kúrò nínú Kùránì, ká máa lọ máa tójú bọ ìwé tí wọ́n ti kọ, táwọn ní nǹkan ti simplify nǹkan fún àwọn ọmọ wọn láti understand, tó fi wá jẹ́ pé òun làwa fi ń cash out. Mi ò rí reason tá a fi gbọ́dọ̀ máa ṣe debate láàrin ra wa. Now, tá a bá ní ká wò, ká wò lọ wò bọ̀, àwọn nǹkan kan ti bẹ̀yìn àjàwó jẹ́. Islam dùn ní ẹ̀sìn lóòótọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan ti jẹ́ kí ó má dùn. Kí làwọn nǹkan ọ̀hún? Òun ni àwọn ìwé hadith. Hadith tó ṣe àpọ́nlé Anabi Muhammad ó kéré ju àwọn ètò tàbùkù ẹ̀ lọ. Kò sí bá a ṣe fẹ́ defend ẹ̀. The only way ni pé kó ní kálukú mind the business ẹ̀. Kí la fẹ́ gbà nínú pé à ń bára wa pò wọ́n ní Jésù kú? Ókè, tá a bá ní ká wò lọ wò bọ̀, ó yẹ ká wá gbogbo wa wá come to senses lásìkò tá a wà yí pé Ọlọ́run ọba àlekè ọlá ò lè máa dájà lẹ̀ láàrin ẹ̀sìn méjì.
Nǹkan kan tó ṣe kókó tí àwọn Mùsùlùmí yìí gbọ́dọ̀ mọ̀ ni wípé Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Allah kò kí ń ṣe Yahweh. Àti Allah àti Yahweh, àwọn méjèèjì wọn ò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn. Ọlọ́run Olódùmarè ò ní kèfèrí. Ọlọ́run Olódùmarè ò níná. Ọlọ́run Olódùmarè ò nílé. Ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè. Ó fún oníkálukú ní àṣà àti ìṣe wọn àti àwọn deities wọn tí wọ́n máa máa pè. Ẹ ká lọ sí Quran chapter 9 verse 5. Ó ní, nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn, ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bá dè wọ́n ní gbogbo ibùba. Tí wọ́n bá sì ronú pìwàdà, tí wọ́n ń kírun, tí wọ́n ń yan sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú, Allahu ni aláforíjì, aláàánú jùlọ. Ìtumọ̀ ẹ̀ ni wípé Allah kò kí ń ṣe Ọlọ́run àwọn ọ̀ṣẹbọ. Ó ní kèfèrí, ó ní nǹkan tó fẹ́ káwọn kan ṣe, ó wá ní kán lọ máa pa àwọn tí ò bá ti tẹ̀lé Allah. Ẹ ká tún wá lọ sí Quran chapter 9 verse 29, torí arákùnrin sọ pé Ọlọ́run ò lè máa dájà lẹ̀ láàárín ẹ̀sìn méjì, bọ̀ mo fẹ́ kẹ́ni mọ̀ pé wọ́n gbé àwọn ẹ̀sìn wá láti wá da àárín wa rú ni. Quran chapter 9 verse 29, kí ni nǹkan tó sọ? Ó ní, ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn, àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allahu àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀, àti àwọn tí kò ṣe ẹ̀sìn òdodo nínú àwọn tí a ti fún ní tírà, ìyẹn àwọn Christian àti Jew. Ẹ gbógun tì wọ́n títí wọn yóò máa fi ọwọ́ ara wọn san owó orí ní ẹni yẹpẹrẹ. Allah ní kẹ́ gbógun ti àwọn Christian àti Jew. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run àwọn Christian. Ṣé wàá ra àwọn méjèèjì wọn yàtọ̀ tán wá gbé wá sáàárín àwa ọmọ Yorùbá láti divide wa, kán lè bá ráyè wọ àárín wa, kán lè bá ráyè pa wá. Ọ̀rọ̀ wa ò ní lè jọra wọn. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí, ẹ má sùn, ẹ fi àwọn ẹ̀sìn wọ̀nyí lẹ̀, ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kí ẹ lọ máa bá wọn ṣe. Èròǹgbà wọn tán fi gbé ẹ̀sìn yìí wá ni pé kí wọ́n pín wa, kí wọ́n divide wa, kán lè ráyè pa gbogbo wa, kán lè ráyè gbalẹ̀ wa. Á lè rọrùn fún wọn, gbogbo àwọn agbára wa, wọ́n á lè gbà lọ́wọ́ wa. Ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kí ẹ lọ máa bá wọn ṣe.
So you repeat after her.
You repeat after me.
Ah, you like that? No, like that man.
Don't worry, you're going with your daughter. You're going with your daughter in return. So you're going to say after me. Ẹ káàsán sà. Let me help you. Ẹ káàsán sà.
You guys, you're not there. Do that.
Cough it out.
Cough it out. Louder. You project.
Project it. When I say ẹ káàsán sà. Ẹ káàsán mà.
Greeting the family.
Ẹ káàsán gbogbo ẹbí.
The family.
I don't need to show you how to greet in English again. We're going to do that in
Please, let's stand up. You stand up to do that in England.
This is to tell you that everyone has their culture and tradition and their language. Embedded in every culture and tradition is their religion. Ẹ kàn wòye nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, kí gbogbo wa nílẹ̀ Yorùbá ká ti di Mùsùlùmí. Salam aleikum. Ok, nígbà tó bá fẹ́ wá tọrọ ọmọ, àwa sọ pé à ń ṣe nìkáì. Salam aleikum ni wọ́n máa ṣe. Salam aleikum, àmì ìdánimọ̀ àwọn Lárúbáwá ni, èdè Lárúbáwá ni. Ká dọ̀bálẹ̀, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni. Wọ́n wá fẹ́ wá fẹ́ ọmọ tèmi sìn tí mo ní ọmọbìnrin. Màá wá sọ pé ẹ hàn kí n dọ̀bálẹ̀ o, hàn kí n dọ̀bálẹ̀, kàn dúró nawọ́ sí mi. Ẹ gbé sí làákàyè ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tẹ́ ẹ jẹ́ Mùsùlùmí. Ẹ̀sìn Islam ẹ̀sìn òfo ni. Ẹ̀sìn Islam àṣà àti ìṣe Lárúbáwá ni. Ó ń tako àṣà àti ìṣe tọ̀dọ̀ tiwa, torí wípé nǹkan tó wà nínú ìwé yẹn ni wípé ẹ lọ gba ilẹ̀ wọn, ẹ pa wọ́n rẹ́. Ẹ̀sìn Islam ò wá láti wá coexist o. Ẹ̀sìn Islam kò wá láti wá coexist o. Ó wá láti wá dominate ni. Ó fẹ́ wá gba ilẹ̀ yín ni. Ìdí nìyí tí mo fi ń sọ fún yín pé kẹ́ ẹ ṣe làákàyè. Ọlọ́run ò lẹ́sìn, Ọlọ́run ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn Islam. Àṣà àti ìṣe Lárúbáwá ni, ẹ̀sìn àwọn Fúlàní ni. Tó o bá ti mọ̀ pé ò kì í ṣe Fúlàní, kúrò nínú ẹ̀sìn Islam. Àwọn Fúlàní fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ wa, Islam ni wọ́n ń lò. Ẹ jí, ẹ má sùn. Wọ́n fẹ́ lò yín láti tako ilẹ̀ bàbá yín. Wọ́n fẹ́ Kí ẹ kógun ja ilẹ̀ bàbá yín káwọn lè gba ilẹ̀ lọ́wọ́ yín. Ló fi jẹ́ pé wọ́n máa ń tako àwọn ọba. Ẹ ò lè rí àwọn mùsùlùmí kan bíi Alisu náà kó sọ pé àwọn fẹ́ dọ̀bálẹ̀ fọba. Àṣà àti ìṣe Yorùbá dẹ̀ ni. Emir ni àwọn máa rá bàbà fún torí pé Fúlàní ni wọ́n. Ẹ jí, ẹ má sùn, ẹ wo ìmúra yẹn, ẹ wo èdè yẹn, ẹ káàsán sà. Àmọ́ àwọn ọmọ ẹrú wọn á ní ẹ má kí mi, ẹ káàsán, sàlámà lẹ́kùn ni. Èdè ìlú wo nìyẹn? Ṣé mi jẹ́ ọmọ Lárúbáwá ni? Torí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé ẹ̀sìn Islam, àṣà àti ìṣe Lárúbáwá ni. Ẹ rí i pé ó ń tako èdè Yorùbá, ó ń tako àṣà Yorùbá, ó ń tako ìmúra Yorùbá. Gbogbo àmì ìdánimọ̀ Yorùbá ló ń tako. Ó ń tako Ọlọ́run Olódùmarè. Allah ò ń ṣe Ọlọ́run Olódùmarè o, ère lásán ni o. Tí n bá wo set, tí n bá wo nǹkan tí mo fẹ́ lè fi Allah wé, Allah àti bí bàtà tí mò ń wọ̀ ẹgbẹ́ ni wọ́n. Bàtà mi gan ju Allah lọ, torí mi ò lè fi Allah wóògùn, confam lògùn. O ò lè búra èké nídìí ògùn, àmọ́ Allah, o lè mú Allah ṣeré, o lè búra èké níbẹ̀, kò lè ṣe nǹkan kan. O lè búra èké pẹ̀lú bàtà ẹsẹ̀ mi, kò lè ṣe nǹkan kan. So Allah àti bàtà ẹsẹ̀ mi, ẹgbẹ́ ni wọ́n. So ẹ̀yin èèyàn, ẹ jí. Allah ò já mọ́ nǹkan kan, òfegè ni. Àwọn Lárúbáwá kan paint scam, wọ́n kàn wá fẹ́ fi scam wa ni. Àwọn Fúlàní wá di sásá bẹ́ẹ̀, torí pé nǹkan tó wà nínú ẹ̀sìn yẹn ó lọ pẹ̀lú iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ pa wá. Ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Ẹ padà lọ sí ilé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe.
قل يا أهل الكتاب.
Nígbà tí ìfàǹfà wà láàrin àwọn mùsùlùmí nílùú Medina àti àwọn Yehudi àti Nọ̀sọ́rọ́, Ọlọ́wà ni mo pè ń tẹ́ ẹ ní tírà, sọ fún wọn pé mo pè é.
يا أهل الكتاب.
Tábà wáyé lẹ́ni Nàìjíríà, kò sálù kìtàbí Nàìjíríà. Àwọn tá a ní làwọn Christian. Ṣẹláyà ẹ náà a lè lò fáwọn náà so that a lè fi gbọ́ra wa yé. Níta ṣe ní ìṣòro pẹ̀lú àwọn ẹlẹ́bọ ni pé àwọn ò níwèé, wọn ò níwèé tó ń pè ní divine book. Ọ̀rúnmìlà ọ̀kọ̀wé lẹ̀kọ́ tó lọ láàṣẹ ìwé tá a máa lò fún àwọn ìwé táwọn èèyàn kàn fagbárí kọ là ń lò. But Christian níwèé Bíbélì náà pè ní divine book. Ẹ̀hẹ́n. So àwọn yẹn a lè bá wọn sọ̀rọ̀. Ọlọ́ni.
قل يا أهل الكتاب.
Ọlọ́run lẹ́yìn tá a fún ní tírà. Ẹ́n?
تعالوا.
Ọlọ́run ní ẹ wá.
تعالوا.
Ọlọ́run ní ẹ súnmọ́ tòsí.
إلى كلمة سواء بيننا وبينكم.
Ọlọ́run ní ẹ já sí gbólóhùn kan tó ṣe déédéé láàrin àwa àti yín. Gbólóhùn náà ni pé
ألا نعبد إلا الله.
Pé a gbọ́dọ̀ jọ́sìn fún kankan jọba tó dá wa lọ.
ولا نشرك به شيئا.
A sì gbọ́dọ̀ bá wá orogún. A gbọ́dọ̀ pé nǹkan kan lẹ́yìn Ọlọ́run. A gbọ́dọ̀ gbójúlé nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Nítorí wà láàrin Yẹ̀wúdí, Nọ̀sọ́rọ̀ àti Mùsùlùmù Mọ̀dínà nìyẹn. Sòtọ́nà bá lè encourage wa bẹ́ẹ̀, so àní problem. Nínú ìgbà tí wàhálà náà wà láàrin Ọlọ́run àtàwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run náà bá wọn sọ̀rọ̀ náà nínú Isaiah 1 verse 18.
Báyìí ni Olúwa wí.
Thus says the Lord.
Ẹ wá.
Ọlọ́run ní ẹ wá.
Ẹ jẹ́ á jọ sọ àsọyépọ̀.
Let us reason together. So kájọ sọ̀rọ̀ pọ̀ into ẹ̀ka encourage ni. Kí Muslim yóò pẹ̀lú Christian, Christian yóò pẹ̀lú Muslim. Ó tán ẹ̀ ṣùgbọ́n rọ̀bíkà.
Wa ò ní ẹ bá ń gbé sójú screen yẹn jẹ́ mọ́ owó ẹjọ́. Topic wa òní náà ni wípé the salvation of humankind lies in Christianity and Bible. Ìgbàlà ẹ̀mí ènìyàn àti irọ́ pípa nínú Christianity àti Ìsìláàmù. Topic yẹn kẹnu gan, ó dẹ́ fẹ̀, àmọ́ á ṣèwọ̀n bá tá a lè ṣe. Àkọ́kọ́ náà, mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn àfi nínú Jésù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dá tí ò ní Jésù, Irú ẹni bẹ́ẹ̀ bí ìgbà tó kàn sìn wọ́n wá. Tí ò bá ti ní Jésù lólúwa àtolùgbàlà, you are zero.
Naam.
Nítorí pé tá a bá gbéyẹ̀wò nínú Àlùkùránì, Allah gangan fúnra rárá rẹ̀ kò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá kú tán.
Naam.
Allah ò mọ ipò tẹ́ ẹ máa wà lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá kú. Èyí tó máa dé bá yín lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá kú, Allah ò lóore ọ̀fẹ́ láti mọ̀ ọ́. Ẹ fún mi ní Quran chapter 5 verse 9. Quran chapter 5 verse 9.
Allahu ṣe àdéhùn fún àwọn tó gbàgbọ́ ní òdodo tí wọ́n ṣiṣẹ́ rere. Àforíjìn àti ẹ̀san ńlá ń bẹ fún wọn.
Ẹgbẹ́ o, ẹ sọ ní bíbá ẹ wípé nípasẹ̀ iṣẹ́ rere, tẹ́ ẹ bá ṣiṣẹ́ rere, ẹ ṣe kí ni? Ẹ rí àlùjánnà.
Naam.
Àforíjì ń bẹ fún yín, ẹ rí ẹ̀san gbà. Kí ló tún sọ níbòmí?
Ó ní àwọn tó gbàgbọ́ ní òdodo
Àwọn tó gbàgbọ́ ní òdodo tí wọ́n sì ń ṣiṣẹ́ rere.
tí wọ́n sì ṣiṣẹ́ rere, A kò lábọ̀ ẹ̀mí kan lọ́rùn fún wọn àfi ìwọ̀n agbára rẹ̀. Àwọn wọ̀nyẹn ní èrò inú ọgbà ìdẹ̀ra.
Ṣètúngbọ́, ẹ tún fún mi láyà kan sí i.
Quran chapter 11 verse
Ó yá. Ẹ jọ kúrò níwájú projector yẹn jọ.
Àyàfi àwọn tó bá ṣe sùúrù
Àyàfi onísùúrù
àti àwọn tí wọ́n ṣe iṣẹ́ rere.
àti àwọn tó ń ṣiṣẹ́ rere.
Àwọn yẹn ni aláforíjìn àti ẹ̀san wọn tóbi.
Àwọn yẹn aláforíjìn, wọ́n máa rí ìjọba ọ̀run àlá. Kábíyèsí Ọlọ́run, ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀, ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀. Ok, ẹ̀rí tí Allah sọ níbẹ̀ yẹn, ó sọ̀rọ̀ nípa iṣẹ́ rere, ó sọ̀rọ̀ nípa ìgbàgbọ́.
Miskat Al-Masabi 119.
Ó yá.
Ó ní God created Adam.
Allah create Adam.
When he created Adam, he struck his shoulder and brought off offspring white like small ant.
Ẹ kàwé.
And he struck his left shoulder and brought forth offspring as black as thou as charcoal.
Ẹ
Then he said to the people on the right side,
Ẹ sọ fún àwọn tó jẹ́ funfun lápá tó wà ń bẹ̀.
"Go to paradise.
Ẹ̀yin tó jẹ́ funfun, ẹ máa lọ àlùjánnà.
I do not care."
Mi ò kí ẹ̀.
And he said to the people on the left shoulder,
Àwọn tó wà, àwọn dúdú tó wà lápá òsì, irú èmi àti yín tá a jẹ́ dúdú. Mo ń bọ̀, irú èmi àti yín tá a jẹ́ dúdú.
Àwọn ọmọ Áfíríkà.
Àwọn Áfíríkà tá a jẹ́ dúdú, ẹ máa lọ nù náà.
Kò kàn mí.
Kò kàn mí.
Ọ̀rọ̀ Allah.
Is the word of Allah. Òun la rí lójú screen yẹn. Ẹ àwọn white, àwọn òyìnbó white dánú yín mi ò rí, ẹ máa lọ àlùjánnà. Ẹ̀yin dúdú, ẹ̀yin black, ẹ máa lọ nù náà. So now, where is salvation in Islam? Ẹ já máa gbé yẹ̀wò díẹ̀díẹ̀, àárín díẹ̀díẹ̀ ni ẹ já máa gbé yẹ̀wò. Everybody káwọ́ lẹ́rán.
Ó ṣọ́.
Bàbá ilé kan ló ṣe sọ́lá aláwọ̀ alẹ́ wàsálà ń gbà mo dákọ̀ Prophet Muhammad. Ẹ̀hẹ́, ẹsẹ̀ rántí ọ̀rọ̀ mi ò jẹ́ rántí, ẹ mọ́ gbàgbé o, ẹ mọ́ ṣe o, torí ní tí bàbá mi ṣe tó fi kúnnù mo ṣe ń bẹ lọ́n fún báyìí ni. Ok, Muhammadu fúnra lára rẹ̀, ǹjẹ́ Prophet Muhammadu wà lójú ọ̀nà? Kí ni ìrètí Muhammadu? Kí ló sọ fún yín gan kó tó di pé kúrò láyé?
Sọ pé.
Quran chapter 46 verse 9.
Sọ pé.
Sọ pé.
Èmi kì í ṣe àkọ́kọ́ nínú àwọn òjíṣẹ́.
Ẹ máa wò lójú screen, ẹ máa wò. I'm not something new, mi ò ṣe àkọ́kọ́ nínú àwọn òjíṣẹ́.
Èmi ò sì mọ tí wọ́n ṣe fún èmi.
Èmi Muhammadu, mi ò mọ tó máa ṣẹlẹ̀ sí mi o.
Àbí fún ẹ̀yin mùsùlùmí tẹ́ ń tẹ̀lé mi.
Àti fún gbogbo ọ̀gọ̀rọ̀ ènìyàn tó wà níbí tẹ́ ń tẹ̀lé mi.
Gangan.
Hallelujah.
Hallelujah.
Muhammadu ní òun ò mọ tó máa ṣe fún òun àti fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níbí tẹ́ ń tẹ̀lé òun.
Afọ́jú tí ń bá fọ́jú rìn.
Wọ́n jọ kó sí kòtò ni.
Inú igbó ni.
Inú wíìlì ni wọ́n jọ kó sí kòtò ni.
Kò sí ìgbàlà lọ́dọ̀.
Now, tí Muhammadu bá lè sọ nínú Quran pọ́wọ́ mọ́ tó máa ṣẹlẹ̀ sóun àti àwọn tó ń tẹ̀lé o, why are you following Prophet Muhammad
Ìbéèrè ńlá.
without salvation? Why are you following him?
Kí ló dé?
Òjíṣẹ́ Ọlọ́run tó lóun mọ̀ tí ó ṣẹlẹ̀ sí ó. Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Kò mọ tí ó jẹ́ kádàrá.
Lálẹ́ yìí, Ọlọ́run á fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn yín.
Àmín.
Quran 34 verse 50.
Sọ pé.
Sọ pé.
Tí mo bá ṣìnà.
Tí mo bá ṣìnà.
Mo ṣìnà fẹ́mi ara mi ni.
Ẹ bá gbé síbẹ̀, ẹ bóde ẹ bóde ẹ kan lè rí.
Ẹ bóde ẹ̀ kan lè rí. Ó ní ẹ bóde ẹ̀ sọ pé tí mo bá ṣìnà, tí mo bá ṣìnà, mo ṣìnà fún ẹ̀mí ara mi ni. Lẹ́nu Muhammadu. Kúrò lélẹ́yìn náà, ṣíkúrà tó wà lọ́wọ́ ẹ̀, ṣíkúrà ló wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣíkúrà tó ń bẹ lọ́wọ́ tiẹ̀. Muhammadu ní tó ń bá ṣìnà, òun ṣìnà fẹ́mi ara òun. Why are you following Prophet Muhammad? Lẹ́ni tí ò mọ ibi tó ń lọ, ẹni tí ò mọ ibi tó ń lọ, ẹni tí ò ní salvation nínú ara rẹ̀, and you are following him blindly. Ìmọ́lẹ̀ Ọlọ́run ọ̀gá ògo gbọ̀rọ̀ tàn sí yín.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ dákun, ẹ fún mi láti ti sọ Bukhari 2753, 2753.
Àmín. When I view the verse,
Nígbà tí àlá àyà náà.
This men, Allah messenger got
A òjíṣẹ́ àlá wa dìde. Ẹ dákun, ẹ bá a tó máìkì, ẹ bá a tó bátìrì rẹ̀. Bí ló máa ń pa mí lẹ́kún. Orí bàbá mi, mò ń bọ̀, mò ń bọ̀, ajálọ́sì, mò ń bọ̀, ẹ ti ṣáájú. Inspiration tó gáyàtà ni ẹ̀mí mímọ́ ló ń darí arákùnrin mi.
Oh yes.
Eléyìí wọ́n pa mí lẹ́kún torí tí bàbá mi fi kú, ó kírun kú ni.
Now.
Wájú orí bàbá mi tó wá dúdú.
Ó ní sẹ̀bí bá.
Ó tún ní sẹ̀bí bá lórí.
Naam.
Bàbá mi tó jẹ́ scholar nínú Islam. Kò tó ṣọ́ dárí scholar. Bàbá mi tó ní ilé kéwú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Níbi tí bàbá mi gbìyànjú ní Ìsìlámù dé. Ẹ wá máa gbọ́, ibi ló máa ń pa mí lẹ́kún fún bàbá mi. Ẹ kàwé.
The prophet said,
Ìtì tó ń kà ló wà lójú screen yẹn o. Ẹ máa kà á bẹ́ẹ̀ o.
Do good deeds properly Sincerely.
Ẹ bá ṣe dáadáa, kẹ́ ṣe dáadáa nínú ayé, kẹ́ tó wá ṣe tọkàntọkàn.
And moderately
Kẹ́ tó wá ṣe lótìítọ́.
and receive good news.
Kẹ́ tó wá máa gba ìròyìn dáadáa níbi nǹkan tẹ́ ẹ ṣe.
Because one's good deed will not make him enter paradise.
Nítorí pé gbogbo iṣẹ́ dáadáa tẹ́ ẹ ṣe nínú ayé yẹn, ànábì ní kò ní gbé yín dọ́run.
Ìrun Ramadan tẹ́ ẹ gbà, sàkà tẹ́ ẹ yọ, kò lè gbé débi kankan.
Kò lè gbé Bẹ́ẹ̀ ni. Ó yá.
They asked,
Wọ́n wá béèrè lọ́wọ́ Muhammadu pé,
even you, O Allah messenger,
ìwọ Muhammadu fúnra rẹ, ṣẹṣẹ dáadáa ọwọ́ rẹ, ṣé kò ní gbé ọ dé ọ̀run ni?
He said, even I, unless until
Ànábì náà wá sọ pé, èmi ànábì, àfi ẹ̀rí ànábì go, ànábì ò ní assurance.
Iṣẹ́ rere rẹ̀ ò lè gbà.
Hallelujah. Ànábì ò ní assurance.
Unless and Even I
Ó ní assurance. Ó wá ní èmi Muhammadu gan, àfi tí àfi tí
and until Allah bestow his mercy.
Tí àlá ṣíjú àánú wò mí, tó sì ṣe kí ni?
Tó sì ṣàánú.
Tó sì ṣàánú mi.
Tó forí jì.
Tó forí jì mí. Ó ní mo fi lè rí ìjọba ọ̀run.
Ìgbà náà ló tó bọ́. Kankan.
Sí rí Ọlọ́run 71.
Tí a kà á.
Kẹwàá mọ̀ pé Kùránì náà wá kàn fáwọn ẹ̀kọ́ gbogbo yín pátá. Ah! Mò ń wo àwọn èèyàn bíbá ẹ̀, wọ́n pọ̀ dáadáa, wọ́n ní sẹ̀bíbá lórí. Wọn ò mọ̀ túmọ̀ sẹ̀bíbá orí wọn. Ẹ bá ń kàwé.
Kò sí ẹnìkankan nínú yín.
Kò wá sí ẹnìkan, gbogbo ọkàn tó ń bẹ bí tí ò bá ti gba Jésù.
Àyàfi kí ó débẹ̀.
Àyàfi ká débẹ̀. Ibo lẹ fẹ́ dé gan?
Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ dandan lólúwa yín.
Ó ní ó ti jẹ́ ìṣẹ̀lẹ̀ dandan láti ọ̀dọ̀ Allah pé kẹ́ débẹ̀.
Lẹ́yìn náà,
Lẹ́yìn tẹ́ ẹ bá ti débẹ̀ tán,
àwọn tí ó bẹ̀rù Aláwùlà.
á wàá gba àwọn, lẹ́yìn tẹ́ ẹ ti débẹ̀ tán, á wàá gba àwọn tó bẹ̀rù Aláwù, á gbà wọ́n là lẹ́yìn tẹ́ débẹ̀ tán.
Fi àwọn alábòsí sílẹ̀ sínú iná lórí ìkúnlẹ̀.
Á wàá fi àwọn alábòsí lẹ̀ sínú iná lórí ìkúnlẹ̀.
Ṣùgbọ́n kọ́kọ́ lọ roast. He will order the angels to take out of hell those who worship none but him alone.
Á wá sọ fáwọn áńgẹ́lì pé kí wọ́n mọ mú mùsùlùmí òdodo jáde.
The angel will take them out.
Ẹ wá máa gbọ́, ẹ farabalẹ̀ ka ibi. Àwọn áńgẹ́lì yẹn, wọ́n wà lọ máa mú mùsùlùmí jáde nínú iná.
By recognizing them from the trace of prostration.
Pẹ̀lú àmì ìdánimọ̀ sẹ̀bí bá orí yín.
For Allah has forbidden the hellfire to heat away those traces.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní sẹ̀bí bá, mo kí yín kú oríire o. Ẹ̀yin ò ní pẹ́ nù iná bí ọdún bí 200 years. Ó ti tó, ẹ̀yin pẹ́ nù iná.
Wọ́n yọ.
Allah ni wọ́n máa mú yín jáde pẹ̀lú àmì sẹ̀bí bá orí yín.
So they will come out of the fire.
Wọ́n ẹ wá jáde kúrò láti inú iná.
The fire will heat away the whole of human body.
Wọ́n ní iná yóò wá gbogbo ara yín pátá.
But except the mark of prostration.
Àmì sẹ̀bí bá orí yín yẹn nìkan ni ò ní jóná o.
At that time, they will come out of the fire as a mere skeleton.
Because Allah has forbid the fire. Ibẹ̀ yẹn lẹ́dẹ́.
Because Allah has forbid the fire to heat that.
Nítorí wípé Allah ti ṣe léèwọ̀ fún iná Jahannama láti jó àmì sẹ̀bí báyẹn.
At that time, they will come out of fire as a mere skeleton.
Lẹ́yìn ìgbà náà, ẹ wàá jáde kúrò nínú náà gẹ́gẹ́ bí egungun gbígbẹ.
The water of life will pour on them.
Wọn àlọ́sẹ̀ wàá mú omi ìyè, yóò wá dà sí i lára.
As a result of that, they will grow like the seed growing on the back of flowing water.
Kí lọ lọ sínú iná Ta ló lè gbanú náà ó fún búrẹ́dì kọjá nínú yín? Stop deceiving yourself.
Abáwọn.
Kí a lọ ṣètọ́jú ara wa. Tí Fúlàní bá yíyan bọn tí ò bá wọlé, èèyàn náà á ní sọ láti bá Fúlàní jà. Tó bá ṣàyàn ládàá tí ò bá wọlé, èèyàn náà ní sọ àti bá Fúlàní jà. Níbo la ti lè rí gbogbo nǹkan yẹn? Gbogbo nǹkan táwọn àáfàá pè ní dẹ̀tí fún wa nínú àṣà àti ìṣe wa, ibẹ̀ nígbàlá wà. Ẹja dáàbò bẹ̀mí wa o. Ẹ bá ṣe mùsùlùmí dọ̀túnla mẹ́wàá, Brother Adéwálé, as a black man, you are my brother. Mi ò lè rí aburú kó fẹ́ ṣẹlẹ̀ sí yín, káburú fẹ́ ṣẹlẹ̀ sí ní alárúbáwá, ẹ̀yin ni máa defend, torí mo mọ̀ pé ìrìn alárúbáwá ò lè fẹ́ràn mi tílé ayé ò fi parẹ́. Àwa ti gbélu wọn, a ti rí ìhà tí wọ́n kọ sí wa. Kẹ́ jẹ́ Kristẹni, as well as you are concerned, you are black brother, you are my brother. Ẹ̀sìn yìí wọ́n wá fi dàrin wa rú ni, wọ́n wá fi sọ wá di ọ̀tá ara wa. Ẹ wà nígbà yìí táwọn ti ń practice ẹ̀sìn Islam àti Kristẹni, wọn àwọn bàbá bàbá wa practice ẹ̀, àwọn bàbá wa, àwa náà tún ti practice ẹ̀. Kí ni develop tó mú wá fún wa? Wọ́n wá sọ pé àlùjọ náà iná àlùjọ, ta ló lọbẹ̀ tó padà? Ẹ wo China, ẹ wo Japan, ẹ wo Korea, ẹ wo gbogbo àwọn ìlú, ẹ wo Germany, Italy. Wọ́n ń develop orílẹ̀-èdè wọn ni. Àwa wá ń ṣe ẹ̀sìn. 2026 la wà yìí, 80 million náà fi lọ Saudi Arabia. Àbẹ̀rù àtúbọ̀tán, àbẹ̀rù pé tá a bá dàgbà, tá a bá darúgbó, kí la fẹ́ jẹ ìgbà tá a bá lágbára láti ṣiṣẹ́ mọ́? Time tá a ní sùn tá a lè ṣiṣẹ́ lélẹ́yìí. By the time tá a bá ń wọ 70, nǹkan tá a bá ṣe sílẹ̀ la máa jẹ. Sẹ́ni tó wá wà ní age of 50 years, tó kó 50 million ọjọ́ tó kó lọ fún wọn Saudi, ọjọ́ ọjọ́ wo ló tó fẹ́ kóró owó yẹn jọ mọ́? Ẹ jí ká ronú. Allah ò nígbàlà, ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ Allah. Apààyàn làlá àti Muhammadu àti Jìbìrìlù. Wọ́n bá fẹ́ pààyàn nísìnyí, wọ́n ní Allahu Akbar, wọ́n pààyàn. Níjọ́ lẹ gbọ́ tẹ́nìkan pààyàn pé Ọlọ́run Elédùmarè? In the name of Allah náà fi ń pààyàn. Ẹ wo gba àwọn àfáà tí wọ́n ń ṣe wáàsí, èyí tí yóò ṣe wáàsí ìsìná yóò ṣe, èyí tí yóò ṣe wáàsí kẹ́bí dàrú ó máa ṣe, èyí tó ṣe wáàsí kí tẹ̀síwájú má dé bàlú. Ibi wèrè sàráfà kan arẹ́mú sọ̀rọ̀, ó ní tíyẹn bá nírun gbọ̀n, tíyẹn ṣiṣẹ́ ní company kan, tí company yẹn bá láwọn like irun gbọ̀n, kéèyàn ò fi iṣẹ́ yẹn lẹ̀.
Ibi iṣẹ́ mi, wọ́n ní kí n fárùngbọ̀n, èmi ò sì tí ì rí sẹ́mi. Àfààyàn bá sọ pé ńgbà tó o tí ì rí sẹ́mi, fa irùngbọ̀n rẹ. Mo rò pé yẹn ò gbọ́dọ̀ fa, fi sẹ́ wọn lẹ̀. Allah ó pèsè sẹ́mi fún ọ.
Mọ́mọ́dù tó ń tẹ̀lé gan, Mọ́mọ́dù jẹ gbèsè kú ni.
Ẹ̀yin èèyàn mi, kí n tó sọ̀rọ̀, ẹ wo fọ́nrán tó wà lókè yìí. Inú burúkú làgbà ní, àgbà kì í lọ́rọ̀ burúkú lẹ́nu. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo bá wọ ọkọ̀ èrò ni mo ti máa ń ṣalábàápàdé àwọn àgbàlagbà, ní pàápàá jùlọ àwọn ìyá tó jẹ́ pé àwọn náà máa ń wà nípò irú fọ́nrán tí ẹ wò yìí. Ìṣẹ̀lẹ̀ bí irú eléyìí ṣẹlẹ̀ láìpẹ́ yìí tó jẹ́ pé gbogbo ayé ló mú ọmọbìnrin ọ̀hún bú nítorí pé ó ṣíwọ́ lu àgbàlagbà. Ṣùgbọ́n ǹjẹ́ a lè pera wa sákìyèsí? Má fara kàn mí kì í dọ́jà, má ta mi sí mi lára, irú wọn kì í dódò lọ wẹ̀. Tó bá ti bára rẹ nínú ọkọ̀ èrò, ohunkóhun ló lè ṣẹlẹ̀, o nílò láti ní àgbàmọ́ra. Ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo wọ ọkọ̀ èrò láti ìlú Ìbàdàn wá sí ìlú Àkúrẹ́. Ìyá kan wọlé sínú ọkọ̀ ọ̀hún, wọ́n bá ọmọbìnrin kan níbẹ̀. Wọ́n sọ fún ọmọbìnrin ọ̀hún pé kó sún, ọmọbìnrin ọ̀hún sún. Lẹ́yìn tí ẹlòmíì wọlé, wọ́n tún ní kí ọmọbìnrin ọ̀hún sún, ó sún. Lẹ́yìn náà ni ìyá ọ̀hún tún wá sọ pé kọ́mọbìnrin ọ̀hún sún sí i. Ó wá sọ fún wọn pé òun ti sún kan ògiri, òun ò lè sún mọ́. Èsì tí ìyá ọ̀hún máa fọ̀ jáde ni pé ó tiẹ̀ bàjẹ́, ò lẹ́kọ̀ọ́, ṣé o mọ̀ pàgbàlagbà ni mí, mo lè fọ́ etí ẹ̀. Mo wò pé kí ló dé, báwo la ṣe débí, kí ló fa ìfọ́tí? Àgbà tí ò bá mọ̀ wọn ara rẹ̀, ọmọ kékeré á ríru wọn fín. A kì í torí ká má jà kí kíkọ́ ni láṣọ ká má lè yọ. Bí a ṣe ń kí àwọn ọ̀dọ́ nílọ̀ kán má yàjú ságbà, bẹ́ẹ̀ ni kí àwọn àgbàlagbà náà máa rántí pé àṣejù àṣetẹ́ ló mú wá, àbùkù ni ó gbẹ̀yìn ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú fọ́nrán tẹ̀ wò tán yìí kò sójú èmi àti yín, ṣùgbọ́n ẹ gbọ́ nǹkan tí ọ̀kan lára àwọn èrò ọ̀hún sọ. Bó ti rọrùn tó fún yín láti sọ wípé àgbàlagbà ni yín, ẹ máa rántí pé ẹni tẹ́ síwọ́lù yìí, ọkọ ẹnìkan ni, ẹ̀gbọ́n ẹnìkan ni, àbúrò ẹnìkan ni, ọmọ ẹnìkan lòun náà pẹ̀lú. Lábẹ́ ìṣàkóso bó ti lè wù kó rí, ẹ ò lẹ́tọ̀ọ́ láti síwọ́lu ẹnikẹ́ni nínú ọkọ̀ èrò. Ẹ ò mọ̀ bóyá ó lọ gbàtọ́jú ni.
Bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ àgbà sọmọdé, níṣẹ́ la máa ń rí ní gbogbo ìgbà bíi pé àgbàlagbà kì í jẹ̀bi. Lákàìmọye ìgbà ojú tèmi gan ti rí tó nínú ọkọ̀ èrò. Ẹlòmíì kanra ló bá wọlé, yóò àmọ́ kanra mọ́gbá kanra máa wò tó bá ti wọnú ọkọ̀ èrò. Ọkọ rẹ ló ṣe ọ̀nlé, délé kó lọ bọ́kọ rẹ jà. Ọmọ rẹ ló ṣe ọ̀nlé, délé kó lọ lu ọmọ rẹ. Má lu ẹnikẹ́ni nínú ọkọ̀ èrò. Ẹ má sì mí gbọ́ o, èmi ò ṣe ìgbélárugẹ fún ọmọdé tó ń yájú sí àgbàlagbà. Bẹ́ẹ̀ ni láéláé n ò ní ṣègbè lẹ́yìn àgbàlagbà tí ò pọ́nra ẹ̀ lé. Aláṣẹ mọ̀páṣẹ́ ń jò, ìkà ló fi ṣe kó tó fi rán ọmọ lódò. Tó bá sọ ọmọ rẹ ẹni sóò lè jẹ́ gbà. Ǹjẹ́ ọmọ bíbí inú tiẹ̀ gan sóò lè gbá lójú bá òun? Ẹ ò lẹ́tọ̀ọ́ láti fọ́ létí, ẹ ò lẹ́tọ̀ọ́ láti fọwọ́ kàn níwọ̀nba ìgbà tí ò bá ti ṣíwọ́ kó nà yín, ẹ ò lẹ́tọ̀ọ́ láti ṣíwọ́ nà. Bẹ́ẹ̀ bá wá hùwà ọwọ́ yín tán tí wọ́n dá yín lẹ́jọ́, tí wọ́n dá yín re tán dónítọ̀hún lẹ́bi, ẹ má gbàgbé ẹjọ́ ayé ni wọ́n dá, Ọlọ́run á tún dá. Má bí mi pé tó bá jẹ́ èmi kí ni mo máa ṣe. Èmi ò ní ṣíwọ́ náà àgbàlagbà torí pé wọn ò fẹ́ kán ṣíwọ́ náà ìyá mi, àti pé wọn ò ní bára mi nípò tí wọ́n fi ṣíwọ́ náà àgbàlagbà, àti pé ìyá tèmi ò lè bára ẹ̀ nípò tí ọmọ kékeré ò fi ṣíwọ́ náà wọ́n lóde. Tá a bá bẹ́ràn wí, ẹja bẹ́ràn wí. Gbogbo ariwo pé àgbà kì í jẹ̀bi ń rọ́ lẹ fi pa. Èmi tí mo já àgbàlagbà mo lè jẹ̀bi lórí àbúrò mi. Ọ̀pọ̀lọpọ̀ àrídájú ló fi hàn pé ilé ni ọ̀pọ̀lọpọ̀ ìṣòro yìí ti ń bẹ̀rẹ̀ sáàárín àwọn tẹ́ ń bá nírú ipò tó ń jà níta gbangba yìí. Torí pé ìyá tó bí èmi lọ́mọ, bí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ nínú ilé, tí wọ́n bá jẹ̀bi ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ti dá mi lẹ́bi tán, tí wọ́n bá ronú jinlẹ̀ lé ọ̀rọ̀ ọ̀hún lórí, wọ́n máa ń pè mí padà pé ah, má bínú ọkọ mi, ọ̀rọ̀ ẹ̀ kan ò rí bẹ́ẹ̀, má bínú, wọ ló jàre lóòótọ́. Bí ó ṣe rí nù. Ká tó wí ká tó fọ̀, ẹ ti máa ní àgbàlagbà kì í jẹ̀bi, pé àgbà máa ń fi àgbà rẹ́ ọmọdé jẹ ni. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Ìwà tẹ́ ń wù rèé táwọn ọmọ yín bá lọ́wọ́ yín, pé àgbàlagbà máa ń fi àgbà rẹ́ ọmọdé jẹ ni, táwọn náà fi lọ ń hùwà tí ò dá níta, torí pé wọ́n rí gẹ́gẹ́ bí tí ò dá ní tẹ́ fi lé wọn lọ́wọ́ ni. Eléyìí kì í ṣe láti tàbùkù bẹ́ẹ̀ yín ìyá, ẹ foríjì mi bọ́rọ̀ mi bá jọ bẹ́ẹ̀ létí yín, ṣùgbọ́n ẹni tó burú mọ́ o, ó ń wá ẹni tó máa sọ fún ni.
Ilé ìtagbé wa, gbogbo wa la ti gbọ́, gbogbo wa la ti rí. Báwo ló ṣe rí? Ẹ fi comment tí yín sílẹ̀, ẹ jẹ́ ká pàdé nínú comment section wípé ọpọlọ wa kò ní dọ́bà, ọpọlọ wa ò ní jẹrà. Ẹ́